Update.
Good evening. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. The federal government has released 12.7 billion for the mass metering of Nigerian Army formations nationwide. Speaking during the kickoff of the metering at the headquarters of the 9th Brigade of the Nigerian Army at the Ikeja Military Cantonment, the Power Minister Adelabu Bayo said government will soon end the era of estimated billings in the power sector. The minister was received by the commander, Major General A.M. Adetuyi, and the Chief Executive Officer of the Ayo Global Services, Ashade Olatunbosun, who is in charge of the metering project. The minister explained further that the current metering will last 6 weeks before the beginning of the second phase, adding that the exercise will be in phases with the Ikeja cantonment coming under the first phase. According to Adelabu, the ongoing metering is a part of President Bola Tinubu's renewed hope agenda to ensure regular power supply to army formations nationwide. In another news, Ekiti State government has destroyed over 20 acres of herb farm in Isha Ekiti Forest Reserves in Ishe Orun local government area. The plantation and nursery prepared for transplanting were destroyed and burnt by the task force of the Ekiti State Forestry Commission. Executive Secretary of the Commission, Sunday Adekunle, who said the plantation was discovered following a tip-off from newly recruited boundary officials, stated that the perpetrators had turned the area to a den of kidnappers, tormenting citizens and travelers. Mr. Adekunle emphasized the effort of government to ensure adequate security for its people as well pledged the Commission's readiness to flush out men of underworld from all the state reserves. He stated that efforts were on to engage farmers on such land through the agroforestry methods, particularly planting of tree seedlings being currently raised at the Commission's Central Nursery at Erifun, Ado Ekiti. Meanwhile, the Muslim Ummah of Southwest Nigeria, MUSWEN, the umbrella body for the Muslims in Southwest, has called on the federal government to urgently address the root causes of insecurity in Nigeria. The president of MUSWEN, Alhaji Rasak Aladejo, made the call during a public health lecture series organized by MUSWEN Health Committee in Ibadan. The MUSWEN president said that this threat of insecurity not only jeopardized the physical safety but also deeply impacts the psychological and emotional health, leaving scars that might linger for generations. In his lecture, Dr. Jibril Abdul Malik, a consultant psychiatrist with the University College Hospital, Ibadan, who was a guest lecturer at the event, said that government and parents must work together to nurture children and discourage them from using hard drugs, which fuels insecurity. On the foreign scene, memorial ceremonies for President Ibrahim Raisi and Foreign Minister Hussein are planned in Iran for tomorrow. Raisi and Hussein and seven senior Iranian officials died in an helicopter crash on Sunday. The helicopter crashed in dense fog on the mountains over East Azerbaijan province while the deceased were traveling back from a meeting with the president of Azerbaijan, Ilham Aliyev. The date for the funerals of the two statesmen has not been announced. In the interesting world of sport, Saudi club Al Ettifaq has pulled out of transfer negotiations for Super Eagles goalkeeper Salim Nwabali. Report says Al Ettifaq pulled out of the deal after failing to reach an agreement with South African club Chippa United. Nwabali is still expected to leave Chippa United this summer despite Al Ettifaq failure to strike a deal for the shot stopper. Two other clubs remain interested in the 27-year-old. The shot stopper has been a wanted man since his five-star displays for the Super Eagles at the 2023 African Cup of Nations in Cote d'Ivoire. Nwabali has posted 10 clean sheets in 25 league appearances this season after he only made 6 appearances last season. That will be all the news update on Carnival Radio. Thank you for listening. I am Joseph Oyekola. You can download the Carnival Media app from Play Store and App iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. Have a great evening.
Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti buwọ́ lu owó kan tó tó bílíọ̀nù 12 lé pẹ́sẹ́pẹ́sẹ́ fún ètò pínpín mítà yíká tìbútòrò ilẹ̀ yìí lápapọ̀, èyí tíjọba gbà wípé yóò fòpin sí bíbu owó kànjàn fáwọn oníbàárà nípasẹ̀ fúnfún wọn ní bíìlì gègé. Mínísítà fọ́rọ̀ ìpèsè iná ẹ̀lẹ́ńtíríìkì, Olóyè Adébáyọ̀ Adélábù, ló sísọ lójú ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ lólú iléeṣẹ́ àwọn ọmọ ológun ọ̀wọ́ kẹsàn-án tó wà lágbègbè Ìkẹjà nípínlẹ̀ Èkó, tó sì tún sọ di mímọ̀ wípé ètò ọ̀hún ni yóò gbéra sọ pẹ̀lú ìpele àkọ́kọ́ láìpẹ́. Mínísítà fọ́rọ̀ nǹkan àmúṣagbára ní adarí àwọn ọmọ ológun ọ̀wọ́ kẹsàn-án, Major General AM Adétuyì, àti alákòóso fún iléeṣẹ́ tó ń ṣe kòkárí ètò pínpín mítà náà, Àsádé Ọlátúnbọ̀sún, kíkààbọ̀ sí báríkì àwọn ọmọ ológun tó wà ní Ìkẹjà. Bákan náà ni mínísítà túnbọ̀ sọ lásànyàn pé ètò pínpín mítà sáwọn ilégbèé yíká ilẹ̀ yìí, pàápàá tí ìpele kìíní tó fẹ́ bẹ̀rẹ̀, ni yóò gbà wọ́n lọ́sẹ̀ 6 gbáko kí ìpele kejì kó tó di pé ó gbéra sọ lákọ̀tún pẹ̀lú. Ètò pínpín mítà ọ̀hún ló wà níbàámu pẹ̀lú àlàkalẹ̀ àwọn ètò lóríṣiríṣi tíjọba tó wà lóde gùn lé lójúnà àti rí dájú wípé ètò ìpèsè iná ẹ̀lẹ́ńtíríkì dúró déédéé dáadáa nílẹ̀ yìí láì yín jẹ rárá. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ bá sáré ilẹ̀ tí kò dín ní 20 jẹ́ táwọn èèyàn kan ń lò láti fi gbin kùkúyè tá a mọ̀ sí igbó lágbègbè Ìṣẹ̀ Èkìtì tó wà níjọba ìbílẹ̀ Iṣẹ́ Ọ̀rún. Sáré ilẹ̀ bíi 20 tí wọ́n lò láti fi gbin igbó níjọba ti dáná sun báyìí nípasẹ̀ ikọ̀ tó ń ṣe kòkárí àmójútó àwọn igbó ọba ní ìpínlẹ̀ náà. Akọ̀wé fún iléeṣẹ́ tó ń ṣe àmójútó àwọn igbó ọba nípínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Sunday Adékúnlé, ló sọ ọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ bẹ́ẹ̀, tó sì tún ṣe láfikún wípé ìgbésẹ̀ náà ló wáyé nípasẹ̀ ìtanilólobó táwọn rí gbà látọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ àjọ náà tuntun. Bákan náà ni ròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn èèyàn burúkú tí wọ́n ń pitú yìí ni wọ́n ti sọ agbègbè tọ́rọ̀ kàn di ibùdó tí wọ́n ti ń jí àwọn aráàlú gbé. Bẹ́ẹ̀ ló ní ìjọba ò ní fọwọ́ lẹ́rán láti máa wò wọ́n níran bíi ti wulẹ̀ kó mọ, tó sì tọ́ di mímọ̀ wípé àjọ náà ti ṣetán láti fi páńpẹ́ òfin gbé àwọn ọ̀bàyéjẹ́ ọ̀hún láìpẹ́ níbikíbi tí wọ́n bá wà. Àjọ Muswen tí í ṣe àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn mùsùlùmí lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ yìí lápapọ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ké síjọba àpapọ̀ Láti túbọ̀ jáwé sóbì lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí tó mẹ́hẹ̀. Ààrẹ fẹgbẹ́ Muswen, Alhaji Abdulrasaq Ọládẹ̀jọ, ló sì sọ lójú ọ̀rọ̀ àmọ̀ràn náà bẹ́ẹ̀ nílùú Ìbàdàn níbi àpérò ìlera tájọ ọ̀hún ṣagbátẹrù rẹ̀. Bákan náà ni Alhaji Abdulrasaq Ọládẹ̀jọ tún tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ wípé àìdúródédé ètò ààbò tó péye jẹ́ nǹkan tó ń kọ àwọn èèyàn ilẹ̀ yìí lóminú, tó sì ń bu omi tútù sí wọn lọ́kàn. Nínú ọ̀rọ̀ olùdánilẹ́kọ̀ọ́ níbi àpérò náà, Dókítà Jubril Abdulmalik láti ilé ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ ìṣègùn UCH ló ti ṣe lálàyé pé làákàyè tó dúró déédéé tó ń ti ìdájọ́ ètò ìdájọ́ tó fẹsẹ̀ múlẹ̀ lọ́pákó ìtẹ̀lẹ̀ fún ètò ààbò tó péye. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti ìkànnì Carnival Radio. Àgbájọwọ́ tí ẹ̀rí ńlá fi sọ̀yà ẹjẹ́ agbárùkù ti ìjọba lójúnà àti rí i pé àwọn ètò àwọn ó wá sí ìmúṣẹ bó ti tọ́ àti bó ti yẹ. Ibrahim Adébáyọ̀ ló ti mú ìròyìn wá sí etí gbọ̀nyìn láti iléeṣẹ́ Carnival Radio. Kẹ́ ẹ ní ọjọ́ rere o.